TV wòsùwòbí.
Hello. Take it outside. Take it inside. Àtẹ́wọ́ àtàríwó. Ẹni wọ́n ní máa sùn. Ẹ ó máa ṣe freestyle based on one or two pọ̀rọ̀pọ̀rọ̀. Ẹ tèmi update lórí títì. Ẹni wọ́n ní àpò àṣekún aṣakapẹ́là lọ ní àbí? What's the level? Oya ẹni wọ́n ní jí.
Indigenous